Ẹ káàbọ̀ padà, yín aráalé. Ní báyìí, a máa lọ sí abala tí a fi ń kásẹ̀ ètò. Gẹ́gẹ́ bí a ti sọ níbẹ̀rẹ̀, abala bó ṣe ń lọ. Àwọn àlejò wa ti wà ní yàrá agbára pẹ̀lú wa, wọ́n sì ti ṣetán láti máa bá wa ṣe àgbéyẹ̀wò kókó ọ̀rọ̀ tí a fẹ́ sọ̀rọ̀ lórí fún ti òwúrọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, àlejò wa jẹ́ ìlú mọ̀ọ́ká, bákan náà ni wọ́n jẹ́ ẹni tí ó jẹ́ alẹ́nulọ́rọ̀ nínú àwọn ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ. Orúkọ àlejò wa ni Comrade Quadri Ọláwálé. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
A mú kí yín o, bàbá, ẹ kú jọ́ mẹ́ta, ṣàlàáfíà mo bá yín?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo kí yín mọ̀.
A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí a rí gbà látàpá ọ̀dọ̀ yín pé a pè yín, ẹ sì jẹ́ wa.
Ẹ ṣeun.
Inú wa dùn lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí àlejò wa fẹ́ máa bá wa ṣe àlàyé nípa rẹ̀, ó ní nípa tó kan ẹ̀yin aráalé àti àwa náà, ó kan gbogbo ènìyàn, ó kan iléeṣẹ́, kódà ó kan onílé, ó kan ẹlẹ́mù. Ó náà ní ọ̀rọ̀ nípa ìpèsè iná mọ̀nàmọ́ná, ìyẹn ní iná ọba. Àwọn àjọ tó wà ní ìgbọnnu ètò ìpèsè iná mọ̀nàmọ́ná, àwọn dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn àjọ tó wà nígbọnnu títà, rírà àti pínpín iná ọba ká, àwọn náà dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Bákan náà ni àjọ kan tó wà tí wọ́n ń ṣe àmójútó iṣẹ́ àwọn àjọ méjèèjì yìí, àwọn náà dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Ju gbogbo rẹ̀ lọ, òun ni ti àwọn aráàlú tó jẹ́ pé àwọn ló yẹ kí wọ́n máa jẹ bònòbòndò ìpèsè iná mọ̀nàmọ́ná, iná ọba. Ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ó ní ìpèsè, títà, rírà, pínpín àti rírí iná mọ̀nàmọ́ná lò ní Nàìjíríà. Ìpèsè, títà, rírà àti rírí iná ìjọba lò ní Nàìjíríà. Ìpèsè, títà, rírà àti rírí iná ìjọba lò ní orílẹ̀-èdè Nàìjíríà. Àlejò wa, ẹ ṣeun tí ẹ darapọ̀ pẹ̀lú wa lónìí.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Tí a bá ní fi igbá kan bọ̀kan nínú, a ti rí dájúdájú pé ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣe apá kan jà mọ́, bá ò bá ní fi igbá kan bọ̀kan nínú. Ṣùgbọ́n ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi tó yẹ ká ti mú ìpèsè iná mọ̀nàmọ́ná. Eléyìí ni àwọn àjọ tó wà ní ìgbọ́nu bí a ti ń pèsè iná mọ̀nàmọ́ná. Ǹjẹ́ ẹ lérò pé àwọn àjọ yìí, ǹjẹ́ ẹ lérò pé wọ́n ṣe iṣẹ́ wọn dójú àmì?
Ẹ ṣeun. Mo kí àwọn aráalé tí wọ́n wò wá pé àjíǹde ara wọn jẹ́ gbogbo wa.
Àmín.
Ṣé ẹ ti rí ọ̀rọ̀ náà ọba lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó tó bá jẹ́ pé mo mọ̀ pé níta àdídì fẹ́ pẹ̀kẹ́lù lélẹ̀ ni, mi máa sọ pé ẹ jẹ́ á kúkú fílẹ̀, nítorí ìwà bàjẹ́ tó wà nídìí iná ọba orílẹ̀-èdè Nàìjíríà ó ju àbàjẹ́ tó wà nídìí petrol lọ. Àbí kí n sọ wípé méjèèjì jọ wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́, tá a bá lè sọ pé kan jura wọn lọ. Torí tá a bá rántí, ní kété tí ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ tán gbapò lórílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 1999 títí di ọdún 2007, ààrẹ láwọn ná, is it not 15 billion or $10 billion náà láwọn ná ń gbà náà lọ, tí àwọn tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ yìí. Mo ti rántí olórin kan, gbajúgbajà olórin kan, K1 The Ultimate, tó kọrin gbà yẹn, tó yọ gbogbo àléébù ara Ọbásanjọ́, ó yọ jáde. Ọbásanjọ́ ṣe ṣe pé iná máa wà lórílẹ̀ Nàìjíríà, iye owó tó Ọbásanjọ́ ná lórí iná. Arákùnrin yẹn kọ́ débi wípé òun lọ sí Kútọ́nù, pé gbogbo ìgbà tó ń lò ń Kútọ́nù àti Ghana, pé náà ò ṣẹ́jú fún ṣẹ́jú kan, pé láti bọ́dà Kútọ́nù wọ Nàìjíríà, inú òkùnkùn, títí dé Ìbàdàn, inú òkùnkùn la wà Nàìjíríà. Látìgbà yẹn sísìn, ṣáwá wà nù mọ́lẹ̀? À sínú mọ́lẹ̀, because àwọn tó wà ń Kútọ́nù, tó wà ń Ghana, mo ti ẹlẹ́nìkan tó wà ń Côte d'Ivoire, ó sì mọ, ó jẹ́ olólùfẹ́ kan ní dáadáa, tó jẹ́ pé gbogbo bí iná ṣe rí Côte d'Ivoire ló mọ́ ṣàlàyé fún mi lẹ́yọ̀kan èjèèjì. Now, tá bá wá wò ó látìgbà yẹn dì sìn, kí ló fa àkùdé fún náà wà? Because Láyé Ọbásanjọ́, a rí pé iná yẹn wà lọ́wọ́ àwọn NEPA kó tó di pé wọ́n change ẹ̀ sí power holding.
PHCN.
Kó tó wá di pé wọ́n tún change ẹ̀ sí àwọn eléyìí tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀.
Lóríṣiríṣi.
Lóríṣiríṣi lẹ́lẹ́kànjẹ̀ka ni wọ́n ń pààrọ̀ ẹ̀. Ẹ rí i pé ńgbà tí àwọn ìjọba ń control náà yẹn direct, iná wà. Ṣùgbọ́n ní kété tó ti bọ́ sọ́lọ́wọ́ aládàáni, iná yẹn rí mọ̀kùmọ̀kù. Kí ló fà á? Ṣe rí, tí a bá ti ń gbé àwọn nǹkan ìlú tó jẹ́ ọrọ̀ ìlú, tá a ti ń gbé fáládàáni, àkọ́kọ́ wàhálà tá à ń rí la máa rí.
Ẹ àmọ́ ẹ má bínú àlejò wa, àjọ tó ń pèsè iná mọ̀nàmọ́ná wọ́n sì wà lábẹ́ ìṣàkóso ìjọba àpapọ̀. Àwọn yẹn kì í tì í ṣe aládàáni pọ́nbélé bíi tàwọn tó ń píná ká. Ṣùgbọ́n nípa ojúṣe àti iṣẹ́ wọn, ǹjẹ́ wọ́n ti kájú ẹ̀? Ǹjẹ́ wọ́n pèsè iná tó tó wa lò ní orílẹ̀-èdè yìí?
Tá a bá fẹ́ sọ wípé kí nǹkan wà lọ́wọ́ aládàáni perfectly, a fi wé àwọn tí wọ́n ń fún wa ní òpó ìlà tá a fi ń pè.
Ìyẹn ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ rí pé àwọn wọ̀nyẹn, wọn ò sí lọ́ndà ìjọba rárá.
Bẹ́ẹ̀ ni.
Àwọn dá dúró ni. Ṣáà máa enjoy wọn, à ń enjoy service wọn, bó tiẹ̀ jẹ́ pé wọ́n máa ń ní àkùdé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n a sì ń enjoy tá a fowó rà. Bọ́ ilé tó apá kan wà lọ́wọ́ aládàáni, apá kan wà lọ́wọ́ ìjọba, a lè enjoy yẹn. Ó mọ̀ sọ wípé ìwà jìbìtì tó wà nínú ètò ìṣèjọba nídìí iná náà ló wà pẹ̀lú ọ̀rọ̀ petrol. Ẹ rí i pé petrol náà, apá kan wà lọ́wọ́ aládàáni, apá kan wà lọ́wọ́ ìjọba. Ṣáà enjoy yẹn? A rí pé à enjoy yẹn. Tá bá dẹ̀ ní ká wo méjèèjì dáadáa, àti iná àti epo, méjèèjì ni ohun àmúṣagbára ní gbogbo àgbáyé.
Nínú ìròyìn tó jáde ní àárín oṣù tó lọ, ìròyìn náà ṣàlàyé wípé orílẹ̀-èdè Niger, wọ́n ń jẹ wá lówó owó iná. Orílẹ̀-èdè Republic of Benin àti orílẹ̀-èdè Togo, wọ́n ń jẹ wá ní owó iná. Kódà iye owó iná tí wọ́n ń jẹ wá, òbítíbitì owó ni. Ìròyìn náà dẹ̀ wá fi kún wípé iye iná tí à ń fi fún tí à ń tà fún orílẹ̀-èdè Niger, a ti ṣe àdínkù rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti sọ, ìròyìn sọ pé à ń ta iná 80 kílówàtì fún orílẹ̀-èdè Niger, ṣùgbọ́n nítorí pé ìṣèjọba wọn ó ti kúrò lọ́wọ́ ìṣèjọba àwa ara wa, ó ti bọ́ sí ọwọ́ ológun, pé nítorí àwọn ìdẹ́bi tí àjọ ìwọ̀ oòrùn ilẹ̀ aláwọ̀ dúdú tí wọ́n dá fún wọn, wọ́n ní kí orílẹ̀-èdè Nàìjíríà ṣe àdínkù iye ìpèsè iná tí wọ́n ń lò. Wọ́n wá ṣe àdínkù yìí sí 46 megawatt. Ẹ dákun, ṣé lóòótọ́ ni a ní ìpèsè iná tó tó mẹ́gáwáàtì lọ́nà 80, ṣùgbọ́n tí àwa ò rí mẹ́gáwáàtì 10 àbí 15 lò ní Nàìjíríà?
Àkọ́kọ́ náà, tá a bá wo population Niger, wọn ò tó wá Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Niger nílẹ̀ ju Nàìjíríà ni. Population wa ju tiwọn.
Ojú tí wọ́n lọ.
Àkọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, dam tá a fi ń dam omi ní Nàìjíríà, Niger ló ní. Omi yẹn, Niger ló ti ń wá. Àjọṣepọ̀ ti wà láàrin Niger àti Nàìjíríà ti pẹ́ lórí ọ̀rọ̀ dam yẹn. Tí Nàìjíríà bá kọ̀, tán bá láwọn ò fún wọn ní iná mọ́, tí Niger náà bá ti omi wọn pa, Nàìjíríà ò ní ní iná. Ẹ jẹ́ àkọ́kọ́ lọ mọ̀ yẹn. Ṣé wàá rí àjọ sọ̀rẹ́dẹ́gbẹ́ tí wọ́n jọ wà ní ECOWAS, kò pé Niger kúrò ńbẹ̀. Ṣé dandan ni ká wà ńbẹ̀ ni? Kì í ṣe dandan. So tá a bá wò ó dáadáa, àbòsí tó wà nídìí iná, olóòtú, ẹ wò ó, ojú òótọ́ ọ̀rọ̀ bẹ̀ lọ, torí ìtàn sọ fún wa làwa ń gbọ́. Ẹ lè pe ọ̀gá àgbà àwọn oníṣẹ́ náà yẹn sìn kó wá sórí ẹ̀rọ ayé orí bí, kó wá bá yín sọ̀rọ̀, kó sọ̀rọ̀ fún yín, kò ní sọ, nítorí kò ní fẹ́ tú ní tó wà díẹ̀, kò ní fẹ́ tú síta.
Àlejò wa, ó tiẹ̀ wá nira gan báyìí láti rí wípé bóyá nǹkan kan ṣẹlẹ̀ o, a máa fẹ́ ṣe àwáwí, a máa fẹ́ ṣe nǹkan kan, bóyá a fẹ́ bá àwọn tó wà ní ètò ìdí, tó wà ní ètò ọ̀rọ̀ iná yìí, tó má tiẹ̀ fẹ́ bá wọn sọ̀rọ̀, lọ́pọ̀ ìgbà wọ́n máa ń sọ pé ẹ lọ bá ọ̀gá o, ẹ lọ bá ọ̀gá o, àwa kọ́ ló wà ní díẹ̀, wọ́n rán wa ní o, wọ́n rán wa ní pé ká wá fún yín ní iye owó iná tẹ́ ti lò. Kí ló dé tó fi jẹ́ wípé ọ̀gá yẹn gan àti wá pé káwọn ará ìlú ó rí ọ̀gá sójú àwa nira, àti ẹ̀mẹ́ni tó jẹ́ ọ̀gá?
Bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, bóyá aládàáni ni o, bóyá ìjọba ni o, kò sí ẹnì kan pàtó báyìí tí àwọn ará ìlú lè lọ bá wípé nǹkan báyìí lójú wa ń rí lórí ọ̀rọ̀ yìí náà. Kí ló fà á?
Ṣé ẹ ti rí gbogbo tá à ń ṣe ní Nàìjíríà? Lóòótọ́ òfin wà, ṣùgbọ́n ṣáwọn tí wọ́n ń darí wa, ṣé wọ́n ń tẹ̀lé òfin yẹn? Tó bá ti di pé wọ́n fẹ́ yan aráàlú jẹ ní wọ́n máa tẹ̀lé òfin. Tó bá ti di pé ká ṣe ń táráàlú ń fẹ́, wọn kì í tẹ̀lé òfin.
Kì í tẹ̀lé òfin.
Ṣé ẹ ti rí àwọn ọ̀gá tẹ́ ń sọ̀rọ̀ nípa wọn yìí? Gbogbo wọn ni wọ́n mọ bí iná orílẹ̀-èdè yìí ṣe rí. Ṣùgbọ́n lóòótọ́, tá a bá fẹ́ bá adarí iléeṣẹ́ kan sọ̀rọ̀ àbí tó fẹ́ bá wa sọ̀rọ̀, agbẹnusọ wọn ló yẹ ká rí lóòótọ́. Kì í ṣe ẹni tí ì ṣe agbẹnusọ wọn. Bó agbẹnusọ wọn yìí, ṣé n tó fẹ́ sọ fáráàlú, ṣé aráàlú ṣe tán àti gbọ́? Ìjó bétí rẹ̀? Kò bétí rẹ̀. Minister for Power and Steel, wọ́n sọ̀rọ̀ láàárọ̀, ẹ̀yìn náà sọ̀rọ̀ kan lánàá, ìyẹn Adédìbú. Wọ́n ní tí a bá fẹ́ ní iná steady lórílẹ̀‐èdè Nàìjíríà, a nídìí láti mọ ná $10 billion ní every year fún 20 years. $10 billion lọ́dún kọ̀ọ̀kan fún 20 years Ká tó lè ní iná tó steady.
ogún ọdún.
Ọbásanjọ́ dẹ̀ ná $15 billion àbí 15 billion àbí 10 billion nígbà yẹn. A níná, ṣùgbọ́n megawatt wa ń gbà yẹn ó lékún ju tàtẹ̀yìnwá lọ. Population wa ń gbà yẹn ò tó tàsìkò yìí. Kí ló máa ń ṣàwọn ìjọba tó jẹ́ pé wọn kì í wo ọjọ́ iwájú ṣe nǹkan? Wọ́n máa ń ṣe nǹkan níṣe pé ẹ ṣáà jẹ́ àṣe ná. Wọn ò wá ní rò pé tá a bá ṣe kinní, ṣé population wa máa pọ̀ sí lọ́jọ́ iwájú ni àbó máa reduce? Wọn kì í wò. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní nǹkan bíi oṣù kan sẹ́yìn, ààrẹ sọ wípé àwọn fẹ́ máa lo solar nílé ìgbé ààrẹ, pé torí pé gbèsè owó náà táwọn ń jẹ ó ti pọ̀ jù.
Ló ti ń pọ̀.
Irọ́ ń parọ́ fúnrọ́, kò sóòótọ́ nínú ètò ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ má bínú, nínú gbólóhùn tẹ́ sọ ẹ̀ báyìí, ní àkókò yẹn kan náà ni ààrẹ ṣèpàdé pẹ̀lú àwọn iléeṣẹ́ tó ń pèsè iná pé gbèsè 4 trillion tí àwọn jẹ wọ́n o, pé àwọn gbéra sọ báyìí láti san tírílíọ̀nù 2, ìyẹn ní ìbẹ̀rẹ̀ oṣù yìí, pé àwọn tírílíọ̀nù 2 tó kù o, pé àwọn yóò máa san ní díẹ̀díẹ̀ láàrin oṣù 6, àti pé àwọn ti ní ìwé ìlérí sísan rẹ̀. Ṣùgbọ́n ibi tí mò ń lọ ni wípé lálámọ̀rí pé ìjọba jẹ iléeṣẹ́ ìpèsè iná ní gbèsè, iléeṣẹ́ ìjọba wo ni? Ìjọba wo ni? Ṣé Aso Rock ni ó jẹ gbèsè iná ni, àbí iléeṣẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin kékeré àbí ti àpapọ̀, àbí àwọn ilé tí gómìnà ń gbé, àbí iléeṣẹ́ ìjọba tá à ń pè ní ministry, department àti agencies ìjọba? Ṣé àwọn ni wọ́n ń sọ wípé wọ́n jẹ gbèsè owó iná yìí ni? Tó bá wá jẹ́ pé àwọn ni, gbogbo iléeṣẹ́ yìí, gbogbo wọn náà ní tí à ń pè ní ètò ìṣúná ọlọ́dọọdún lélẹ́yìí tí àwa gbàgbọ́ pé ó yẹ kí ìpèsè láti san owó iná tí wọ́n ń lò ó gbọ́dọ̀ wà nínú ètò ìṣúná ọ̀hún. Ẹ dákun, kí ló ń ṣẹlẹ̀?
Olóòtú, ẹ ti sọ̀rọ̀ tán. Ẹ̀yin náà wo àlàyé tẹ́ ẹ ṣe báyìí pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Lóòótọ́, tó bá ti di pé ọdún ń lọ sópin, làárẹ̀ máa gbé bọ́jẹ́ẹ̀tì ọdún tó ń bọ̀ lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Nínú bọ́jẹ́ẹ̀tì yẹn, owó tán máa fi ra epo lọ́dún máa wà ńbẹ̀. Eléyìí tán máa fi feed àwọn ẹlẹ́wọ̀n, ó máa wà ńbẹ̀. Eléyìí tán máa fi feed àwọn gardener wọn, ó máa wà ńbẹ̀. Kódà eléyìí tán máa fi feed ajá, ó wà ńbẹ̀. Eléyìí tán máa fi lẹ̀ fún bóyá ààrẹ fẹ́ sick, ó wà ńbẹ̀. Bóyá ọmọ ààrẹ, gbogbo ẹ̀ ló wà ńbẹ̀. Now, nígbà tán máa ṣe bọ́jẹ́ẹ̀tì, táàrẹ wá sọ wípé ilé ààrẹ wọ́n jẹyẹ gbèsè owó iná bí eléyìí, olóòtú, ṣe rí, èèyàn ò lè wà nídìí nǹkan kó tún sọ pé òun ló mọ̀ ṣe ṣírò ara òun. Bẹ́ẹ̀ ṣe dúró ń sìn, ẹ gbé iléeṣẹ́ kalẹ̀, ẹ wá sọ wípé iléeṣẹ́ tá a gbé kalẹ̀ yìí o, àbí ká sọ pé ọ̀rọ̀ ìlú lélẹ̀, ẹ wá sọ ẹ̀yin lẹ wá ń control ọ̀rọ̀ ìlú yẹn. Ẹ wá tún sọ wípé ẹ̀yin lẹ mọ̀ ṣe bí wọ́n ṣe mọ̀ Ṣèṣirò ọrọ̀ ìlú. Olóòtú, kò yẹ kó rí bẹ́ẹ̀. External ló yẹ kó wá ṣèṣirò bẹ́ẹ̀ ṣe ṣọ̀rọ̀ ìlú. Kì í ṣẹ̀yin tẹ́ wàá di ọ̀rọ̀ ìlú lẹ́tún máa ṣèṣirò ara yín, lẹ́tún á máa fúnra yín mark.
Ní wọ́n ṣe ìpàdé kan ní Akwa Ibom bóyá láàrin ọ̀sẹ̀ tí ìparí ọ̀sẹ̀ tó lọ yìí, nínú ilé tí aṣojú Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà, ìyẹn Enyinnaya Abaribe, tó ti sọ pé oṣooṣù ní ìjọba ń jẹ gbèsè iná 200 billion, pé lọ́dún yìí nìkan gbèsè owó iná tíjọba ti jẹ ó ti di 800 billion. Ó dẹ̀ wá ń sọ nínú ìpàdé tí wọ́n ṣe ọ̀hún pé 800 billion yẹn o, pé yóò máa lékún sí ní o, nítorí pé oṣooṣù ní gbèsè owó iná ìjọba jẹ́ 200 billion. Ṣé a fẹ́ sọ pé gbólóhùn tí Àbáríbè sọ yìí, ṣé a fẹ́ sọ pé ó fi purọ́ mọ́jọba ni, àbí a fẹ́ sọ wípé àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n wà lẹ́nu ètò ìṣàmúlò ètò ìṣúná eléyìí tí àwa gbàgbọ́ pé ìjọba pèsè owó rẹ̀, pé wọn ò sanwó iná ni?
Olóòtú, ṣé bí àwọn aráàlú kọ̀ọ̀kan bí ò tiẹ̀ ṣe gbogbo wa ibà ń lo prepaid meter.
Bẹ́ẹ̀ kúnkún ni.
Nílé ìgbé ààrẹ, ṣé iye tí prepaid meter tí prepaid meter wọ́n ń read lẹ́yìn ìgbà tí wọ́n bá ti ra káàdì sórí ẹ̀ tán, ṣé òun ni gbèsè tí wọ́n jẹ ni, àbí wọ́n ń lo direct tí wọn ò ní prepaid meter? Ṣé ti rí àwọn tó ń ṣèjọba lé wa lórí tẹ́ máa sọ pé ògbúùkúrọ́ ayé àtọ̀run àwọn ni, because in tó simple tí gbogbo wa lè rí ni ilé ìgbé ààrẹ, ẹ so prepaid meter mọ́, ẹ máa ra káàdì tán fẹ́ lò, ẹ máa rà sórí ẹ̀.
Gẹ́gẹ́ bí tàwọn aráàlú.
Gẹ́gẹ́ bí tàwọn aráàlú.
Ṣẹ̀dẹ̀ rò bóyá rọrùn fún wọn bẹ́ẹ̀?
Báwo ni o ṣe lè rọrùn? Gbogbo àwọn company ńláńlá ló ń lo prepaid meter náà. Iléeṣẹ́ tá a wà ń lo prepaid meter. So gbogbo àwọn company ńláńlá wọ́n lo prepaid meter. Ilé ààrẹ lásán ni. Tó bá jẹ́ ọ́fíìsì ààrẹ, fine, ọ́fíìsì ààrẹ, ẹ so prepaid meter mọ́ bẹ́ẹ̀. Bó jẹ́ three phase lẹ́fẹ̀ẹ́ so mọ́ bẹ́ẹ̀, ẹ so mọ́. Bó jẹ́ single phase, ẹ so mọ́ bẹ́ẹ̀. Àwọn ministry kọ̀ọ̀kan, ẹ so prepaid meter mọ́. Ẹ ti ṣírò owó tán fẹ́ lò, tán fẹ́ fi tanná lọ́dún tẹ́lẹ̀ sínú budget tẹ́ ẹ gbé lọ sílé ìgbìmọ̀ aṣòfin, wọ́n ti bọwọ́ lù ú. Wáì tán jẹ gbèsè? Gbèsè kí náà jẹ? Ta náà bá jẹ gbèsè? Àti wípé àwọn tán láwọn bá jẹ gbèsè yìí, ṣé kìí ṣe Nàìjíríà ló ń control wọn? Ṣé kìí ṣe Nàìjíríà náà ń pawó fún mi? Ṣé kìí ṣe àwọn tó ń generate iná tá à ń lò, ṣé kìí ṣe under ìjọba Nàìjíríà náà wà ní? Now, níbi iná yẹn, níbi àwọn generation yẹn àti transmission, ṣe rí nǹkan kan wà ń bẹ̀, àwọn nǹkan kan wà ń bẹ̀ tó yẹ pé nígbà tí Nàìjíríà ń control ẹ̀ fúnra wọn, gbèsè tán máa jẹ kò tó ìgbà tí aládàáni ń control ẹ̀, because kò sí bá ṣe máa transmit iná táwọn kò ní sọnù lórí ẹ̀. Tó bá tíná yẹn bá ń bọ̀, bí àwọn power line ṣe máa kùn gbùrù yẹn, àwọn kankan máa jáde ń bẹ̀ tó jẹ́ pé tó bá jẹ́ pé 20 kilowatt náà send, ó ṣeé ṣe nígbà tó bá máa fi débi tó ń lọ kó má ju 18 kilowatt lọ mọ́, torí àwọn kankan ti jáde kúrò ńbẹ̀, gbèsè náà wọlé ńbẹ̀ yẹn náà, right? Bọ̀ síbẹ̀síbẹ̀, ìjọba ò lóòótọ́ lórí ọ̀rọ̀ náà yẹn.
Ẹ ṣeun. Ìyẹn ní ti igun ti apá ìjọba àti àjọ tó ń pèsè iná tí wọ́n ń generate, ìyẹn àwọn tó ń pè ní gencos. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ti àwọn discos o. Eléyìí kì í ṣe àwọn oníjó, àmọ́ ọ̀rọ̀ wa ò wá yé wọn mọ́, bóyá ọ̀rọ̀ tiwọn ni òye wa, bóyá jó làwọn náà wá ń jó báyìí, kò yé èèyàn, torí àwọn náà sọ pé ní oṣù kejì ọdún yìí, lọ́dún 2025 tá a wà nù rẹ̀, lóṣù kejì, wọ́n ní owó iná tí àwọn retí láti ọ̀dọ̀ àwọn aráàlú pé ó yẹ kó pé bíi ₦250 billion tàbí kó kù díẹ̀ kó dín ní ₦250 billion. Wọ́n ní owó táwọn sì ti rí gbà, díẹ̀ ló kù kó pé 200 billion. Ìtumọ̀ rẹ̀ ni pé bílíọ̀nù tó lé ní 50 òun ni wọn ò rí gbà. Wọ́n wá ń sọ fún wa nínú ìròyìn àti àtẹ̀jáde wọn pé àwọn aráàlú ní oṣù kejì ọdún yìí o, pé àwọn aráàlú jẹ àwọn àjọ apínnáká ní gbèsè ₦50 billion àbí ó lé díẹ̀. Ẹ dákun, nínú ìwòye yín, ṣé gbèsè iná eléyìí tí àwọn aráàlú ò lò, èyí tá à ń pè ní crazy bill la fẹ́ pè ní, àbí gbèsè iná tí mítà tó gbé sí di transformer tó kà, ṣùgbọ́n tí mítà tó wà ní ilé àwọn aráàlú kò rí kà?
Tí ò rí kà.
Èwo ni gbèsè yìí?
Ṣé ẹ ti rí nípa ọ̀rọ̀ gbèsè yẹn, aráàlú ní lọ́wọ́ ń bẹ̀. Àwọn tí wọ́n ń ṣèjọba lé wa lórí náà, àwọn náà ní lọ́wọ́ ń bẹ̀. Because kò sẹ́ni tá fẹ́ ṣòwò tá fẹ́ short. Torí àwọn iléeṣẹ́ yìí, wọ́n ti gbé fún aládàáni. Láwọn ibi tẹ́ ẹ mẹ́nu bà yẹn, ọwọ́ aládàáni ló wà.
Àwọn discos.
Ṣé ẹ sì rí i pé àwọn náà máa remit owó
Wọ́n ń sanwó fún àwọn tó pèsè iná.
Tó pèsè iná fún wọn. Mo dẹ̀ ti ṣàlàyé lẹ́ẹ̀kan wípé bá ṣe ń pín náà yẹn náà, ara ẹ̀ máa ń sọnù. Ṣé wàá rí àwọn kan wà nú àwọn aráàlú tá a jẹ́ oníjìbìtì? Àwọn kan náà tún wá wà nínú àwọn tó jẹ́ àwọn tó ń ta náà yẹn táwọn náà jó ní jìbìtì.
Jìbìtì. Gbogbo ẹ̀ wá jìbìtì.
Ṣé ẹ rí àwọn aráàlú bí wọ́n ti ń ṣe jìbìtì ni wípé èmi mọ èèyàn ńlá kan nílùú tó fún prepaid meter tó tún bypass ẹ̀ dáadáa.
Lálámọ̀ rí pé kì í ṣe ta ìlówó lọ́wọ́, ṣùgbọ́n ìwà inú ẹ̀.
Ìwà jìbìtì náà ni.
tó Tún bypass ẹ̀, tọwọ́ sì padà tẹ̀ ẹ́, ṣùgbọ́n tó fowó rìn àtẹ̀bẹ̀ tó fi fi ilẹ̀. Wá wòye èèyàn tó pọ̀ bẹ́ẹ̀ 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 tó máa bypass nǹkan yẹn. Ara ibi tí àwọn náà ti ń jẹ gbèsè nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì táwọn tí mo sọ pé lára àwọn òṣìṣẹ́ wọn ni wípé àwọn kan wà tó máa fọwọ́ fún yẹn bill.
Bẹ́ẹ̀ni, bíìlì oní pépà pélébé.
Bẹ́ẹ̀ni, tí ò délé iṣẹ́ ìyẹn náà ó ń gba ibì kan sọnù. So báwọn aráàlú ṣe ní lọ́wọ́ làwọn náà ní lọ́wọ́ ní àgbọn tibẹ̀ yẹn. So tá bá ní ká wò lọ wò bọ̀, tá bá láwọn jẹ gbèsè, ó ṣeé ṣe kán jẹ gbèsè, ṣùgbọ́n tó bá yẹ pé gbogbo aráàlú ń lo prepaid meter bó ṣe yẹ ká lò ó, dá mi lójú pé wọn ò ní jẹ gbèsè.
Àmọ́ nínú ìwádìí fi hàn wípé àjọ apínnáká gan-an wọ́n ń bẹ̀rù láti pín mítà tó ń pè ní prepaid. Ṣé lóòótọ́ ni?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìlú gan ni ò tiẹ̀ ní.
Mo ti sọ́nsìn, mo ní láti pé gbogbo wa la ń lo prepaid bó ṣe yẹ ká lò, wọn ò ní jẹ gbèsè.
Ṣé prepaid wà ní?
Prepaid wà, àwọn náà ń kó pamọ́, àwọn òṣìṣẹ́ náà yẹn ló ń kó pamọ́ tá ń fowó rọ̀gùnrọ̀gùn ta fa. Ṣé ẹ rí pé nígbà tí prepaid yẹn kọ́kọ́ jáde tá a kọ́ ń lò, àwọn aráàlú ò fowó gbà. Wọ́n ń dè mára lé ni, àwọn wá ń yọ owó yẹn díẹ̀ díẹ̀ lórí aráàlú. Bọ̀ báyẹn tó bá máa gba prepaid, ó ní iye owó tá a san. Ẹlòmíì rìn rìn débi wípé kò rí prepaid yẹn gbà, kó tó rí gbà, ó tún lọ ń fowó bribe àwọn kan. So gbogbo nǹkan wọn yẹn ó wà lọ́wọ́ àwọn náà, torí pé jìbìtì tó wà nú ẹ̀jẹ̀ tàwọn náà ó lè tó wà nú ẹ̀jẹ̀ wọn. Ṣé rí olóòtú, kí ní ká máa bí mi inú ká máa da ọ̀rọ̀ pè kí ó dìgbà tá bá tó mú òye báyìí pò jalè ká tó mọ̀ pé ó lè lẹ́ni. Iṣẹ́ ọwọ́ èèyàn máa júwe pé ó lè lẹ́ni. Wọ́n ní ká gbé ìpèdè faraàlú, ẹ̀yin hàn díẹ̀, ẹ̀ ń fowó tà faraàlú, aráàlú tó wá ń san bribe kán tó rí nǹkan yẹn gbà. Kí là ń pè yẹn? Ó lè ní ó lè wà lọ́wọ́ wọn, àìṣedédé náà wà lọ́wọ́ aráàlú, gbogbo wa àlóòótọ́.
Nínú àgbékalẹ̀ àjọ tó ń ṣàmójútó ìpèsè iná ní Nàìjíríà, wọ́n jẹ́ kó yé àwọn ọmọ Nàìjíríà pé gbogbo àwọn èròjà ìpèsè iná tó wà níkàáwọ́ wọn, pé kí àwọn ọmọ Nàìjíríà bójútó o, kí wọ́n lè rí wípé kí ni o, àwọn nǹkan wọ̀nyí kò sí eléyìí tí àwọn èèyàn jí gbé tàbí eléyìí tó dàbí ẹni pé nǹkan kan ṣe àkùdé sí. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan tí ó yani lẹ́nu ni wípé àwọn nǹkan tí àjọ tó ń mójútó ètò ìpèsè iná mọ̀nàmọ́ná àti pínpín iná mọ̀nàmọ́ná ń sọ láàárín yẹn ni wípé bóyá àwọn mítà tí wọ́n gbé sínú ilé fún àwọn ènìyàn, bóyá àwọn transformer o, àwọn òpó náà o, àwọn okùn náà o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé gbogbo àwọn nǹkan wọ̀nyí pé kí àwọn aráàlú mójútó torí pé ti àwọn àjọ tó ń pèsè iná ni. Eléyìí wà ní bóyá igun keje àwọn àlàkalẹ̀ tí àjọ tó ń mójútó ìpèsè mọ̀nàmọ́ná yẹn NERC tí wọ́n fi léde. Ṣùgbọ́n ìbéèrè mi ni wípé àlejò wa, ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúgbò tí ó jẹ́ pé àwọn èèyàn ló ń ra transformer tàbí tí wọ́n ń dá owó láti ra òpó iná àti wáyà tàbí tí wọ́n ń dáwó láti tún transformer ṣe, ẹni tó dẹ̀ tún sanwó kó tó gba prepaid meter sínú ilé rẹ̀, ẹ dákun, àlàkalẹ̀ tí mo sọ lórí àfilédè àwọn àjọ NERC, ṣé òótọ́ ni? Ṣé a lè sọ wípé lẹ́yìn tí Àwọn kan ti san owó fún àwọn nǹkan èlò wọ̀nyí ṣá tán dẹ̀ ti pèsè ẹ̀, tó dẹ̀ yẹ pé wọ́n sanwó fún, ṣá lè tó sọ wípé àjọ apínnáká ló ní ni?
Wọ́n dẹ̀ ti wọ́n pèsè ẹ̀.
Ṣó yẹ ká tún sọ bẹ́ẹ̀ ni?
Ṣé ẹ ti rí àjọ apínnáká, wọn ò lẹ́bi. Àwa aráàlú la lẹ́bi, torí pé àwa aráàlú àmẹ̀tọ́, àṣìṣe tán àti mẹ̀tọ́. Òun ló jẹ́ kó máa ń dùn mí gbà mí tí máa wòye pé àwọn èèyàn lọ léèwé, pé kí ni ìtumọ̀ ìwé táwọn èèyàn lọ kà tí wọn ò sì tún lóye tó kún àti ìmọ̀ tó kún nínú ìwé tán lọ kà, torí pé àwọn tó ní education yẹn tán mú wá fún wa, gbogbo wọn náà máa ń mọ̀nà àti béèrè fẹ́tọ̀ọ́ wọn. Wọ́n dẹ̀ máa ń béèrè. A máa rí nǹkan tó máa ṣẹlẹ̀ láwọn abroad náà, láwọn Amẹ́ríkà, Germany, France, lórí nǹkan tó bá jẹ́ nǹkan aráàlú tó yẹ káràlú béèrè fẹ́tọ̀ọ́ wọn lọ́dọ̀ ìjọba. Arọ́nà tán ń gbà tán fi ń béèrè, tíjọba ò dẹ̀ ní sọ pé àwọn ò ní ṣe é.
Wọ́n ṣe.
Àkọ́kọ́ ohun tó wà ńbẹ̀ ni pé àwọn ìjọba ibẹ̀ yẹn àtàwọn aráàlú ibẹ̀ yẹn, wọn ò nílùú méjì ju ìlú wọn nìkan.
Jùlọ wọn lọ.
Ẹ lè rọmọ France kó di gbádàgbọ̀n kó lòun sá lọ, òun sábọ̀ Nàìjíríà.
Kò ṣeé ṣe.
Kí ló fẹ́ wá ṣe?
Bọ̀ àwa ń bì iná, àkọ́kọ́ nígbàgbọ́ nínú Nàìjíríà débi pa àwọn béèrè fẹ́tọ̀. Tó bá yẹ pé a nígbàgbọ́ nínú Nàìjíríà ni, à mọ̀nà tó yẹ ká gbà ká fi béèrè fẹ́tọ̀. Ẹ̀rí ká tó wí ká tó fọ̀, mo jápa. Ẹlòmíà sọ pé ah, òun dúpẹ́, òun bọ́ lọ́wọ́ Nàìjíríà. Ó ti gbàgbé pé tóun bá kú, Nàìjíríà náà máa padà wá sí òun sí. Ó wá sọ Nàìjíríà di ibi tán máa sín sí. Ó sọ ibi tó sá lọ yẹ di ilé.
Ó sọ dilé.
Ẹ̀rí pé tó ń ṣe wá ó pọ̀. Now, pẹ̀lú tẹ́ sọ yẹn, ó ló mọ́ jẹ́ kí n respect Adam Oshiomhole. Táwọn ará bí bá ṣe dáadáa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹja máa yìn wọ́n. Bọ̀ èmi ò yìn olóṣèlú torí pé mo mọ̀ pé tọ́ wọn ni. Bọ̀ tán bá ṣe dáadáa ńgbà míì, ẹja rí i pé intanet sọ ó make sense. Ní last 2 months or 3 months, Adam Oshiomhole sọ nílé ìgbìmọ̀ aṣòfin, ó láwọn ará constituency wọn ò lè mọ dáwó transformer tó bá bàjẹ́. Ó ló níye transformer tóun rà. Ó ní immediately tó máa ti ra transformer yẹn tán ló ti di property àwọn oníná.
ìjọba. Àwọn apínnáká.
Pé wáyé tóun ṣe lè ra nǹkan tó máa di property àwọn apínnáká?
Àwọn apínnáká.
Ó ní tí náà yẹn bá bàjẹ́, ó láwọn aráàlú ló máa dáwó tí wọ́n á fi ṣe. Ó ní tópò bá wó, wọ́n jí cable, nǹkan bàjẹ́ ní transformer, ó láràlú á dáwó. Ó ní of which aráàlú ń san owó iná tí wọ́n ń lò. Ó ní kí ilé ìgbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kẹwàá yìí kán gbé abala òfin yẹn, kán tún gbé yẹ̀wò, kán yí padà. Ádámù Oshiomhole sọ, olóòtú, mi ò rí aráàlú kan báyìí tó dìde tó ṣe protest pé n táwọn ohun tó Oshiomhole sọ yẹn o, ó gbọ́dọ̀ di ṣíṣe. Kò sí aráàlú kan báyìí tó support Oshiomhole.
tó ti lẹ́yìn Kí ló fà á? Ṣẹ́rù ń bà wọ́n ni? Àbáwọn gan ò fóòtọ́?
Irọ́. Mo ti sọ ọ́ sìn, mo láàánú lóye, àdẹ̀ nígbàgbọ́ nínú orílẹ̀-èdè yìí fúnra wa. Ìwé tá a dẹ̀ kà, èmi rí gẹ́gẹ́ bíi pé ìwé yẹn ká fi túra wa jẹ ni. Mi ò rí gẹ́gẹ́ bí ìtẹ̀síwájú, because ẹ lọ́wọ́ gba àwọn professor tá a ní lórílẹ̀-èdè, wọ́n ní professor gbá kan, professor awo kan, èwo lórí solution sí problem Nàìjíríà láti gbà ti di professor?
Ṣé kìí ṣe pé bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, olúkálùkù wa ti fẹ́ wá afẹ́ àti fẹ́ ní ìtẹ́lọ́rùn, ó ti fẹ́ tẹ́ wa lọ́rùn?
Kì í ṣe bó ti fẹ́ tẹ́ wa lọ́rùn. Àwa aráàlú máa adapt ni. A kì í solve problem. A ready àti solve problem. Gbogbo tíjọba bá gbé wá fún wa, a máa adapt ni. Adapt yẹn dẹ̀ ní ó ń sọ wá di èrò ẹ̀yìn. Bá a kàn complain dọ́là, ẹ wo àwọn youth wa, ẹ wo gbogbo wọn ká aládàámu Oshiomhole sọ̀rọ̀ yẹn lẹ́gbẹ̀ẹ́ aṣòfin. Kó tó sọ̀rọ̀ yẹn, nǹkan kan ṣẹlẹ̀ sí transformer ibi táwa ń gbé. Àwọn á ní ká dáwó ládùúgbò, gbogbo àdúgbò tó ní transformer, wọ́n ní ká dáwó ìsìnà bóyá 500,000 wọ́n ní ká dá. Mo wá sọ, mo ní èmi o, ẹ count me out. Mi ò ní dá ₦1. Mo nítorí kì í ṣẹ̀tọ́ mi láti dá owó fi repair transformer. Kì í ṣẹ̀tọ́ mi láti secure transformer pẹ̀lú owó mi. Tí nǹkan bá bàjẹ́ ń bẹ̀, ẹ̀tọ́ mi, even though kò yẹ kí nǹkan bàjẹ́ ń bẹ̀ gan kí n pe NEPA, ó yẹ kí signal ti wà lọ́dọ̀ wọn pé transformer báyìí ti Nǹkan kan ti ṣẹlẹ̀ sí transformer báyìí, because tí àwọn òpó là tá a lò tá a fi ń sọ̀rọ̀ tó bá bàjẹ́, àwa kọ́ là ń pè wọ́n pé ó bàjẹ́ náà.
nǹkan ti ṣẹlẹ̀.
Àbẹ́yìí ti pè wọ́n rí ni pé òpó là bí ó bàjẹ́ o, ẹ wá bá wa repair?
Rárá.
No.
Wọ́n máa ń mọ̀ fúnra wọn.
Wọ́n ti mọ̀.
Signal ti dọ́dọ̀ wọn pé, ah, nǹkan ti ṣe mast wá bí, ẹ jẹ́ ká lọ clear fault tó wà bẹ́ẹ̀. Wọ́n á dẹ̀ ti lọ immediately. Àbẹ́yìn dáwó fún wọn rí ni?
Rárá.
So bó ṣe yẹ kó rí nìyẹn. Ara wọn wá ní ká dáwó, wọn á ní mi ò lè dá owó. Mo nítorí kì í ṣe tọ́ mi láti dáwó fi repair transformer. Mo ń sanwó ná, mo ń san bills tán fún mi, so mi ò lè dáwó tí màá fi repair ẹ̀. Àwọn aládùúgbò bá mi jà, wọ́n ní tí màá dáwó yẹn, wọ́n làwọn máa cut. Mo ní ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ cut iná mi. Mo lẹ́yìn tó lẹ́tọ̀ọ́ àti cut iná mi ni àwọn oníṣẹ́ iná tí màá sanwó iná. Mo lẹ́yìn ẹ̀ lẹ́tọ̀ọ́, tẹ́ bá cut ẹ̀, ẹ̀ rí wàhálà.
Ẹ ń tẹ́ ẹ sọ pé ó ṣẹlẹ̀ sí yín, kì í sì ṣe ẹ̀yin nìkan ló tó ṣẹlẹ̀ sí.
Kì í ṣe mí nìkan.
Kódà a rí àwọn àgbègbè tó jẹ́ pé àwùjọ àwọn ọ̀làjú náà ń gbé ń bẹ̀, tó jẹ́ state, ṣùgbọ́n lálámọ̀.
Olóòtú, ẹ mọ̀ pé nìkan láwùjọ ọ̀làjú, kò sí àwùjọ ọ̀làjú kankan nílùú tá a wà yìí.
Irú àpèjúwe tí
Àwùjọ ìrẹ́nijẹ ni. Bẹ́ẹ̀ ni, kò sí àwùjọ ọ̀làjú kankan. Báwo làwọn ká ṣe kóra wọn jọ? Wọ́n wá láwọn wà ní GRA, àwọn wà níbì kan. Ẹ tún máa wo ibi tí àwọn NEPA yìí tí Adélábù, kí n sọ pé tó bá jẹ́ pé Adélábù ó ní àròjinlẹ̀, ìyẹn Minister for Power, kò ní sọ pé òun gbé àwọn kan lórí band A, àwọn kan lórí band B, àwọn kan lórí C. Ẹ jọ̀ọ́, kí ló ń try láti refer yẹn?
Wọ́n ṣe pàtàkì jura.
Ó ń separate àwọn tó ní sáwọn tí ò ní.
Tí ò ní.
Nílùú tó jẹ́ pé gbogbo wa la jọ sọ wípé I pledge to Nigeria my country. Ṣe rí olóòtú, ó dáa ká máa yin àwọn tó bá ní làákàyè sípò. Ó dáa ká máa yin àwọn tó jẹ́ pé orí wọn pé sípò. Ṣe nígbà míì tí má kàn ń wò tán bá lẹ́nìkan ọ̀làjú ọbí kan àwùjọ ọ̀làjú, tí bá wọn tó ń jáde ń bẹ̀, máa wò pé sáwọn eléyìí sórí wọn pé ṣá. Kí náà fi lè qualify yẹn pé ọ̀làjú lélẹ̀? Ṣé ó travel abroad, ó kàwé, ó lè sọ òyìnbó, ṣé òun ọ̀làjú ni? Kò sí ọ̀làjú kankan bì kankan ju wípé tó bá lè ṣe tó fi lè jẹ́ kí agbègbè ẹ̀ develop, tó máa ran aráàlú, tó máa ran àwọn tó wà ń bẹ̀ lọ́wọ́, òun lèmi kàkún humanity àti ọ̀làjú.
Àwọn kan rò pé ń tẹ́ ẹ sọ yìí làwọn ń ṣe nígbà tí iná bá bàjẹ́, tí wọ́n kó owó wọn jọ tí wọ́n fi ń ṣe é.
Àwọn olóòtú, wọn ò lóye ni.
Kò yẹ kí wọ́n ṣe é.
Ẹ wo àwọn tẹ́ ń rí reverse yẹn o. Ó ṣeé ṣe kí majority wọn ká jẹ́ ẹni tó travel lọ sí abroad tó padà. Olóòtú, ṣé náà wọ́n lè bàjẹ́ láwùjọ kan ní UK àbí ní US, káwọn kan wá kóra wọn jọ, kán láwọn fi owó àwọn ṣe? Ìjọba máa query wọn bí wọ́n ti rówó yẹn.
Kò tí ayé ẹ̀ tí ẹ̀ lè yọ́lẹ̀.
Kò tiẹ̀ lè yọ.
Wọ́n máa query wọn. Oníkálukú ti mọ certain amount tó ń wọlé fún lóṣooṣù. Tí mo ti mọ̀ pé tí n bá sanwó gáàsì mi, gáàsì mọ́ wọn ò ní fún mi gáàsì. Tí n bá sanwó náà, wọn ò ní fún mi ná. Tí n bá sanwó omi, wọn ò ní fún mi lómi. Mo dẹ̀ ti mọ iye iṣẹ́ tí mò ń ṣe lóṣù, bóyá mò ń rí £10 láàrin two láàrin a week, wákàtí kan kẹ̀, láàrin a week bóyá mo rí £10, bóyá láàrin 2 weeks àbí oṣù kan mo rí £50.
Wákàtí kan.
Nínú £50 yẹn, bóyá £2 máa fi sanwó ná, £3 máa fi sanwó lé, £4 máa fi sanwó gas, máa sanwó kólẹ̀ kó dọ̀tí. Gbogbo owó tó máa kù sí mi lọ́wọ́ tí máa ra food store tí mo ra gbogbo ẹ̀ sílé, gbogbo owó tó máa kù sí mi lọ́wọ́ lóṣù kò ju £10 ni. Mo wá sọ pé màá kó owó mi, màá lọ fi tún iná ṣe tó bàjẹ́ ládùúgbò. Ẹ àwùjọ tá ìpè láwùjọ àwọn ọ̀làjú yẹn, wọ́n travel abroad o. Àní kò sóye lọ́pọlọ ẹ lọ́pọ̀lọpọ̀. A kàn ń rò pé bóyá kẹlòmíì kàwé, kó travel out, ẹ ó lè sòyìnbó, ẹ ó jáde, ó ṣe ló fi lajú. Olóòtú, rárá o. Yín tó sọnù nínú ọpọlọ ẹ, yín tó sọnù lára ẹlòmíì, olóòtú.
Ṣé kìí ṣe torí pé tí iná bá ti bàjẹ́ bẹ́ẹ̀ yẹn, tó bá ti pe àwọn olùpínná, àwọn tó ń pínná, tó bá ti bá wọn sọ, wọn kí tètè ń yọjú síbẹ̀? Àwọn
Ṣe rí gbogbo wọn yẹn, kì í sọ̀rọ̀ tó yẹ ká máa sọ àti advance ju level yẹn lọ. Báwo ni iná ṣe bàjẹ́ tí màá ṣe mọ̀ pé ẹni tá a tún ṣe? Mo ní councillor. Ṣé ẹ̀ mọ̀ tún mọ̀ councillor tá a ní ládùúgbò ni? Councillor ó represent ward kan.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ward yẹn, bóyá six street àbí 10 street ló wà ní ward. Nínú 10 street yẹn, councillor gbọ́dọ̀ monitor gbogbo tó bá ń ṣẹlẹ̀ nínú street yẹn, kó report fún chairman. Councillor gbọ́dọ̀ ní access sí àwọn BEDC directly, kó ké mọ́ wọn directly, torí councillor yẹn á fún ní legitimacy. Ìyẹn ni pé a dìbò fún, Lọ represent agbègbè báyìí.
Láti ṣojú wa o.
Aṣojú.
Irú councillor yẹn, òun wá ní àwọn gómìnà mandate ẹni tó wù wọ́n tán fi lé wa lórí by fire by force. Ṣé ẹ̀yin rí igbó councillor tán dì kan lórí state? Ṣé ẹ rí ibi tí a ti jáde dìbò ní state? Ebi ẹni tó wù gómìnà ní gómìnà fi síbẹ̀. Nígbà tí gómìnà fi wọ́n síbẹ̀ tó ṣe sọ àyìn, owó wo ló wá wọlé láti federal sápò àwọn chairman sí? Kò sí náà. Kásẹ̀ gómìnà ra mọ́tò, ó ra Hilux kọ̀ọ̀kan fáwọn chairman tó dìbò fún tán wọlé. Ṣé ẹ̀tọ́ gómìnà ní láti ra Hilux pick up fún wọn? Fún kíni? Ṣé ẹ rí gbogbo tá à ń ṣe lórílẹ̀‐èdè? A kàn sọ pé alájú ni, amukun mẹ́kọ̀ọ́ ló pọ̀ jù nú àwọn èèyàn wa. Èmi dẹ̀ máa ń sọ, ìwé ò ní kéèyàn pé kórè èèyàn pé. Ìwé kàn lè jẹ́ kẹ́ ẹ smart ni, ìyẹn ò ní kó rí yín pé torí pé ó ti kàwé orí ẹ̀ wá pé. Rárá, kò sí pé orí èèyàn ń pé nínú ìwé kíkà. Ó kàn lè mú èèyàn smart, pé kéèyàn jáfáfá tó wá fẹ́ ṣe kó ṣe.
Ó dá àlejò wa, kí ló mórí èèyàn pé báyìí?
Tó mórí èèyàn pé, ṣé àmọ́ pé nǹkan mẹ́rin wà kan tó jẹ́ pé tó jẹ́ òṣì, nǹkan mẹ́rin kan òṣì. Àkọ́kọ́ bẹ̀ ní ọpọlọ. Òṣì ọpọlọ wà o. Òṣì ọpọlọ yẹn ló wà burú jù. Òṣì ọpọlọ yẹn ló ń bá wa jà Nàìjíríà. Òṣì owó wà, ìyẹn ló kéré jù. Òṣì àlàáfíà àtòṣì ẹ̀mí gígùn, mẹ́rin yẹn lòṣì. Ṣé wàá rí òṣì ọpọlọ yẹn, òun ló burú jù ní gbogbo àwọn òṣì. Ṣé ẹni tí ò lọ́pọlọ ò lówó ni?
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Nínú ìlànà ìpèsè iná, títà, rírà àti rírí iná ìjọba lò lórílẹ̀‐èdè Nàìjíríà tí à ń ṣàlàyé lórí rẹ̀ yìí, ó ní àjọ tó mójútó ètò iná ọba lórílẹ̀‐èdè NERC ló ti fi àtẹ̀jáde ṣọwọ́ sí àwọn àjọ discos pé kí wọ́n dá owó tí àwọn èèyàn fi ra mítà padà fún wọn. Títí di àkókò yìí, ǹjẹ́ lérò pé wọ́n ti gbérú ìgbésẹ̀ yìí?
Olóòtú, wọn ò lè dá padà. Ta ló fẹ́ dá padà nú wọn? Ṣé owó tán ti gbà tán ti ná lẹ́nìkan dá padà? Àní wọ́n ń tàn wá ní, àtàwọn ríra náà o, àtàwọn títa náà o, àtìjọba tó wà lọ́ndà o. Ẹ kàn tí ẹ sọ kí nìjọba sọ ní country pé kán ṣe fún mẹ̀kúnnù tó wọ̀ kiri? Ẹ kàn mẹ́ṣẹ̀ ẹyọ kan pé ìjọba ní kán ṣe kinní o fún mẹ̀kúnnù, nǹkan yẹn wá work. Ẹ sọ ẹyọ kan bẹ̀. Kò sí, kò sí. Mi ò dẹ̀ blame ìjọba, àwọn aráàlú lèmi blame. Aládàámú Òṣòmọlẹ̀ sọ̀rọ̀, mi ò rárá kan báyìí tó dìde nílùú Òṣòmọlẹ̀ tó ti wá fúnra ẹ̀. Mi ò rí a single person tó jáde nílùú ẹ̀ tán gbé placard ní pé n tó Òṣòmọlẹ̀ sọ yẹn o, pé wọ́n gbọ́dọ̀ review ẹ̀ dandan ni. Báwo láràlú á ṣe ra transformer, ra wáyà, òpó awó, gbogbo aṣẹlẹ̀, aráàlú látún máa sanwó ẹ? Immediate amáde ti ṣe tán, ó ti di property ìjọba.
Lọ́wọ́lọ́wọ́.
Who does that? Ṣe rí ṣé ṣóṣe ọpọlọ wa mọ́ bá wa jà báyẹn?
Lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí tí ẹnikẹ́ni lè ṣe tó fi lè pe àwọn àjọ yìí, tó lè fi wọ́ wọn lọ sí kóòtù.
Kóòtù wo?
Àmọ́ ìbéèrè mi ni pé kí ni ẹ lérò pé ẹ lè gba àwọn tó wà ní ìṣètò ìpèsè òfin? Torí àwọn tí à ń sọ yìí báyìí, ilé-iṣẹ́ ni wọ́n báyìí, àwọn fúnra wọn kì í ṣèjọba mọ́.
Olóòtú.
Ṣé kò ṣeé ṣe ká pè wọ́n, ká wọ́ wọn lọ sí ilé ẹjọ́ ni?
Àwọn tó wà nípèsè òfin yẹn, èmi á lè bá wọn sọ̀rọ̀, á lè bá, torí wọn ò lè gbọ́. Sáwọn tó fẹ́ gbọ́ ni wọ́n ń ṣòfin wípé ẹni tí ò bá ti dìbò kó máa lọ sí ẹ̀wọ̀n àbí kó ṣe gbá. Wọn ò ṣòfin wípé ẹni tí wọ́n bá. Olóòtú, ààrẹ Muhammadu Buhari ó ti pàṣẹ ẹ̀ wípé kí gómìnà ìlú kọ̀ọ̀kan kó máa pèsè iná state wọn. Tinubu débẹ̀, ó implement ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Wọ́n buwọ́ lù.
Bẹ́ẹ̀ni.
Now, nígbà tí Tinubu implement ẹ̀, Tinubu, látìgbà tí Tinubu ti wọlé tán ti yọ subsidy, Tinubu ń fún àwọn House of Rep, House of Senate constituency allowance tó jẹ́ pé illegal ni, kò wà legal. Constituency allowance tó ń gbà yẹn, illegal ni o. Tinubu ń fún rep kọ̀ọ̀kan ní ₦1 billion per annual, ó ń fún senator kọ̀ọ̀kan ní ₦2 2 billion per annual kán fi lọ ṣe nǹkan sí constituency wọn.
Ìyẹn lọ́dọọdún.
Lọ́dọọdún. Wọn ò fi jíṣẹ́, wọn ò fi ṣe nǹkan kan. Àwọn yẹn la wá fẹ́ pè pé kán ṣíjú wo òfin. Olóòtú, a lè rá wọn, a lè pe àwọn yẹn in the sense that tó bá jẹ́ pé aráàlú lóye ni, recall ló yẹ ká máa ṣe fún wọn padà.
Ìpè padà.
Bá a ṣe dìbò fún wọn tán lọ́bẹ̀ yẹn, ká sì máa fìbò, ká máa fi pè wọ́n padà wálé pé wọn ò represent wa bó ti tọ́ àti bó ti yẹ. Nígbà táráàlú bá tó já ọgbọ́n yẹn la tó máa ní àwọn aṣòfin gidi Tó máa máa ṣòfin, tó máa máa sọ ẹ̀tọ́ ìlú di nǹkan ìlú fáwọn aráàlú.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Kò sí bí a ti fẹ́ pèrè ajá tí a ò ní pèrè ìkòkò tí a fi sè é o. Ìpèsè iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní í ṣe pẹ̀lú ṣíṣàmúlò afẹ́fẹ́ gáàsì àti ọ̀pọ̀lọpọ̀ àwọn adágún omi tí a ní ní orílẹ̀-èdè yìí. Tá a bá wá sí ìpínlẹ̀ Ondo, adágún omi wà ní ibi tí wọ́n ń pè ní Ìgbàrà Òkè. Bẹ́ẹ̀ ni adágún omi wà tí wọ́n tún pè ní Benin Ọ̀wẹ̀nà River Basin. Bẹ́ẹ̀ ni adágún omi wà ní ìpínlẹ̀ Èkìtì lọ́hùn-ún. Àwọn adágún omi wọ̀nyí, tá a bá wo iye ọdún tí wọ́n ti dá wọn sílẹ̀, ọ̀nà ti jìn, ìmíì ti lé ní 50 ọdún tí wọ́n ti dá àwọn adágún yìí sílẹ̀, èyí tí à ń pè ní dam. Kódà bẹ́ẹ̀ ni eléyìí tó wà ní Àṣejìrẹ́ nìbàdàn. Ṣùgbọ́n lára àwọn adágún omi yìí, ẹyọ kan òun ni wọ́n ń ṣe ṣàmúlò rẹ̀ fún ìpèsè iná, ìyẹn ní ti Àṣejìrẹ́. Irú eléyìí tó wà ní Ìgbàrà Òkè, gẹ́gẹ́ bí ìwádìí ti ṣe sọ, ó fi ààyè gbà á láti lò ó fún ìpèsè iná. Bákan náà ni ti Benin Ọ̀wẹ́nà River Basin, ó náà fààyè gbà. Tẹ́lẹ̀ tó wà ní Èkìtì lọ́hùn, nínú Èkìtì, ní inú ìpínlẹ̀ Èkìtì lọ́hùn, ó náà fààyè gbà ṣíṣàmúlò rẹ̀ fún ìpèsè iná. Ṣé àìní ìmọ̀ láti sọ ọ́ di adágún omi fún ìpèsè iná ni, àbí àìní owó rẹ̀, àbí torí pé ìgbà ti kọjá, ìgbà ti fò ó sẹ́yìn? Èwo lẹ rò pé ó jẹ́ àkùdé rẹ̀ sà?
Wọ́n ní ìmọ̀ tán lè fi ṣe. Ìgbà òfò kọjá. Wọn ò fẹ́ ṣe ni.
Wọn ò fẹ́ ṣe é ni.
Bẹ́ẹ̀ ni, nítorí tí wọ́n bá ṣe é, wọn ò ní rí wa mú sìn mọ́, wọn ò ní rí àwọn ọmọ wa fi ṣe tọ́ọ̀gì nígbà ìbò, wọn ò ní rí àwọn ìyá wa lò nígbà ìbò, nítorí oníkálukú ló mọ busy. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé tá a bá busy, tá a lazy, àwọn á máa rí wa lò. Ìdí nìyẹn tí mo fi fẹ́ ṣe gbogbo nǹkan yẹn. Wá dìgbà táwa mẹ̀kúnnù náà bá wá yí padà, tá a ya nǹkan mọ́ wọn lọ́wọ́ pé no, enough is enough.
Lórí ọ̀rọ̀ ti ìṣàmúlò afẹ́fẹ́ gáàsì fún ìpèsè iná, èwo lẹ rò pé ìbá pé ìjọba láti ṣàmúlò gáàsì fún ìpèsè iná, kí wọ́n dojú rẹ̀ kọ ìpèsè iná, àbí láti máa tà á pé ká máa fi dáná jẹun?
Kò sí eléyìí tí ò pé fún ìjọba ń bẹ. Ìjọba ò fẹ́ ṣe. Ṣe rí ibi tó ti ń tà tá a fi ń dáná jẹun yẹn, òun ló pé fún ìjọba ju kán fi ṣe iná fún wa, nítorí wọ́n mọ̀ pé bá a ṣe máa consume ẹ̀ tá a bá fi ń dáná, ó mọ̀ ju bá a ṣe máa consume ẹ̀ tán bá fi tanná fún wa lọ.
Bá fi ń ṣe iná.
Ṣé get? In tó pay àwọn làwọn ń ṣe, kì í ṣe in tó pay àwa. Táwa bá ti wá rí alternative, a máa gbàgbé nǹkan tó yẹ kán ṣe fún wa. Òun mo fi sọ wípé àìlóye ó ń da ọ̀pọ̀lọpọ̀ wa láàmú. Ó dìgbà táwa lóye. Ṣé bí kì í ṣe gáàsì nìkan la lè fi ṣe ná?
Irọ́.
Kì í ṣe òun nìkan.
Àwọn ìdọ̀tí wọn a lè fi ṣe ná. Gbogbo àwọn kíní sọ́kèwé owó kí wọ́n a lè fi ṣe ná. Ó ní ìpele ìpele náà pín náà wọn sí lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹni tí ò bá lágbára àti lo eléyìí tí wọ́n ń produce direct, á lo eléyìí tí wọ́n ń pèsè pẹ̀lú àwọn ìdọ̀tí, á lò. Kódà eléyìí tí wọ́n ń pèsè pẹ̀lú àwọn ìdọ̀tí yẹn gan, òun tún wà cheaper. Wọ́n tún subsidize ẹ̀ fáwọn onílé iṣẹ́ ńláńlá ńlá tí wọ́n ń lò, káwọn nǹkan tán máa ṣe síta kó lè fi rọjú fáráàlú. Ẹ wo iye àwọn ìdọ̀tí tí wàá bì tó ń waste.
Nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, àwọn iléeṣẹ́ ńláńlá wà tó jẹ́ pé nígbà tí ilé irinṣẹ́ wọn bá ń ṣiṣẹ́, bí àwọn irinṣẹ́ yẹn ṣe ń ṣiṣẹ́, èyí tí olóyìnbó ń pè ní friction, ó ń pèsè iná láàyè ara ẹ̀. Lára ilé àwọn iṣẹ́ wọ̀nyí ni a ti rí eléyìí tí à ń pè ní àwọn ẹbu ìfọpo, èyí tó ń pè ní refinery. Lára irú àwọn iléeṣẹ́ bíi eléyìí ni a ti rí eléyìí tí à ń pè ní steel rolling mills bíi ti Àjàòkúta. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé àwọn iléeṣẹ́ wọ̀nyí, ìjọba ò fààyè gbà wọ́n láti ta iná tí iléeṣẹ́ wọ̀nyẹn ń pèsè fún àwọn agbègbè tó súnmọ́ wọn. Àyàfi ọ̀sẹ̀ tó kọjá ní iléeṣẹ́ ẹ̀bù Dangote fi kànpá ló fi fi iná fún àwọn agbègbè rẹ̀ kan, nígbà tó dàbí ẹni pé tí wọn ò bá ṣe àmúlò rẹ̀, iná náà yóò kàn ṣòfò dànù ni. Kí ló dé tíjọba fi ń ṣe báyìí?
Olóòtú, ní tí ò yá wa aráàlú pọ̀ sẹ́. Ṣé aráàlú gangan gangan ni problem ìlú yìí.
Aráàlú gangan, aráàlú ò ṣetán láti ṣèwádìí ìyà tó ń jẹ wọ́n débi pé wọ́n máa mọ ọ̀nà àgbà láti kọ̀yà. Ẹ̀dẹ̀ wo, kò sí ilé kẹtẹ́ máa dé lónìí tẹ́ ẹ̀ ní gbọ́ school o, school o, school o, school o. Kí ni ìtumọ̀ school yẹn gan? Kí ni ìtumọ̀ school yẹn? Ọmọ tó lọ rí ìdí lọ, ẹ wò ó lóòtú, ṣẹ́ rí tẹ́ bá kàn ń sọ àwọn ọ̀rọ̀ bí ìgbà tẹ́ kàn ń gún mi ń kẹ́ sí ọ̀rọ̀ pé ṣẹ́ rí gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ nílùú yìí. Èmi kàn wò wípé wẹ́ tí aráàlú bá lóye táìsàn ọpọlọ tó ń bá wa jà, kì í ṣe gbogbo ẹni tó pé kéèyàn ya wèrè nìkan lèèyàn láìsàn ọpọlọ, olóòtú. Ẹ yẹ kéèyàn ya wèrè nìkan, ẹni tí ò bá ti mọ ohun tó yẹ kó ṣe ní àsìkò tí ò sì mọ̀nà, kì í ṣe gbogbo nǹkan nìjà, kì í ṣe gbogbo nǹkan láriwo. Òyìnbó tó ṣe pẹ́ńsù ló ṣe èrèsà. Ọ̀nà tá a lè gbà dí pẹ̀lú àwọn aṣòfin wọ̀nyí ó pọ̀, tí ò mú jà dání, tí ò máriwo dání. Ibi mo ti sọ rí kọ́ǹsìn, olóòtú, ẹ kàn jẹ́ ká try ẹ̀, ká rí kọ́ aṣòfin mẹ́ta padà sílé tí kò bá ní change.
Tó, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ rèé o lórí ọ̀rọ̀ iná ìjọba, ìpèsè rẹ̀ láti ọwọ́ àwọn àjọ tí à ń pè ní GENCOs, ìyẹn ni àwọn tó ń pèsè rẹ̀ tí wọ́n ń ṣe iná ọ̀hún jáde, àti káràkátà iná, ìyẹn ni àwọn tó ń pínná ká, discos, àti bí àwọn aráàlú ṣe rí iná ìjọba lò ní Nàìjíríà. Gbogbo wa náà la mọ̀, kì í ṣe wípé ó farasin fún ẹnikẹ́ni rárá o. Kódà ẹni tí ó ń lo iná ìjọba tó ń lo ẹ̀rọ amúnáwá ti tara rẹ̀, bóyá eléyìí tó ń lo epo, ìyẹn jẹnẹrétọ̀ ni o, àbí eléyìí tó ń lo oòrùn, kálukú ló ń sapá, ló ń gbìyànjú láti pèsè iná tí yóò lò. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan tó jẹ́ ìbànújẹ́ ọkàn ni pé àwọn ìṣòro tí àìpèsè iná tó dá gaara ní orílẹ̀-èdè tó ti dá sílẹ̀, ìkan gbòógì nínú rẹ̀ ni bí ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ tí wọ́n ti di akúrẹ̀tẹ̀, tí àwọn iléeṣẹ́ ọ̀hún sì digbá di agbọ̀n wọn, tí wọ́n kúrò lórílẹ̀-èdè yìí. Ẹ̀yin tẹ́ wà nígbọ̀nù ìjọba, ǹjẹ́ ẹ sùn bí? Tẹ́ bá sùn, ẹ jí o, torí pé kí ni oorun tẹ́ ẹ sùn yẹn, oorun tí ò dáa lákòókò yìí ni. Torí pé kí ni bí gbogbo rẹ̀ ṣe ń lọ yìí, pàápàá lórí ọ̀rọ̀ àìsí iná ìjọba, kì í ṣe fún àwọn ilégbèé nìkan, a ní àwọn iléeṣẹ́ tí gbogbo wọn ti kú rẹ̀tẹ̀. Eléyìí jẹ́ nǹkan tí ẹ gbọ́dọ̀ mú lọ́kùnkúndùn. Ẹ dákun, ẹ ṣe àwọn àtúnṣe, ẹ ṣe àwọn àtúnṣe. Àlejò wa, ẹ ṣeun tí ẹ ti bá wa dá sí kókó ọ̀rọ̀ tòní.
Ẹ ṣeun gan ni.
Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni Comrade Quadri Ọláwálé.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. A dúpẹ́ pé ní àwọn ọ̀pọ̀ ìgbà tí a bá ti pè yín, ẹ̀ ń wá àyè nínú ọ̀pọ̀lọpọ̀ àìsí àyè yín láti jẹ wá níhò. Inú wa dùn lọ́pọ̀lọpọ̀. Ẹ dákun, ẹ sáà máa bá wa gbà wá bẹ́ẹ̀ ná, torí àkókò yìí, torí pé kí ni ẹni tó bá mojú kinní kan, wọn náà ló máa ń pa obì nírè. Bẹ́ẹ̀ sì ni ẹni tó bá mojú ẹnìkan, òun náà ni yóò máa lè níyà rẹ̀ ké. Ẹ ṣeun, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Olúwa ṣe wọn máa sáà bá mi dágbére fáwọn aráalé.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́tí darapọ̀ mọ́ wa lórí ètò Káàárọ̀ Oòjíire tòwúrọ̀ yìí. Mo nírètí wípé ẹ̀yin náà ti mọ bó ṣe ń lọ nínú ìlú. Àwọn ìgbésẹ̀ tó bá yẹ ká gbé gẹ́gẹ́ bí ará ìlú, ẹ jẹ́ ká gbé wọn. Ẹ má jẹ́ ká máa bẹ̀rù wípé tí mo bá sọ lè báyìí, ṣé wọn ò ní wá mú mi? Tí mo bá ṣe lè báyìí, ṣé wọn ní tèmi ti pọ̀ jù? Ẹ jẹ́ kí wọ́n sọ bẹ́ẹ̀, ẹ̀tọ́ wa ni, ẹ jẹ́ ká jà fún. Bẹ́ẹ̀ ni a ò ní fẹ́ kó jù báyìí lọ lórí ètò tòwúrọ̀ yìí. Bí ẹ ti mọ̀, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékèlẹ́wà yín, Olúwaṣeun Hasan tí ẹ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Lílé tí ó máa fi di ọ̀la, ire o.
Ẹ ṣeun ṣeun lọ́pọ̀lọpọ̀ tí ẹ ti bá wa darapọ̀ fún ètò tòní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa náà fi wà ń bí o. Ẹ̀yin la ó máa bá, àwa náà la ó máa wá. Lágbára Ọlọ́run, títí tí a tún fi pàdé ní àkókò mìíràn. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ààbò rẹ̀, ojú rere rẹ̀, ìpèsè rẹ̀ kò ní ká kúrò lórí gbogbo wa o. Ẹ ṣeun, ó dìgbà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì. Agbo amúlù.